Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ́ ọmọ eriwo sì pé akọ́ọ̀sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé kí wọ́n wá bá ní ṣe. Káwọn fún mi kémi náà ó kásẹ̀ fún ọ, adífá fún oníkàmọ̀gún, ọmọ ara kíka káwọ́ kúkò, ìbà tí ń bẹ nírọ̀gùn ọ̀tá, tí ń fojoojúmọ́ kọminú ajogun, ẹbọ làwọn ní ó rú, ẹbọ làwọn ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù, ó yà wá ó yin Ifá, Ifá yin Elédùmarè ọba Ọlọ́run, ǹjẹ́ kí ni ó bá wa káwọ́ ọ̀tá kò? Akíká o, kàṣà ìbánikáwọ́ ọ̀tá kò, akíká, kí ni ó bá mi káwọ́ ọ̀tá kò? Akíká o, kàṣà ìbánikáwọ́ ọ̀tá kò, akíká. Agbára lọ́wọ́ Ifá, agbára lọ́wọ́ Elédùmarè, á ṣẹ́gun ọ̀tá o, á rẹ̀yìn òde. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that all those who stand against us in judgment, those who stand as obstacles to our joy, to our success, to our fulfillment, Ifa would ensure that they are totally annihilated. Ifa would ensure that it makes us overcome all obstacles. We get to great pinnacles of success to the shame of all haters and those who set obstacles for us. Àtèmi àtẹ̀yin, Ifá yóò ṣẹ́gun fún wa o. Gbogbo ọwọ́ ọ̀tá, gbogbo ọwọ́ òdì pátápátá, òní Ifá yóò bá wa kákò, yóò bá wa gé pátápátá. Gbogbo àwọn tí wọ́n bá wá ń gbìmọ̀ ọ̀tẹ̀, tí wọ́n ń gbìmọ̀ ọ̀kà lórí wa, ọwọ́ wọn, gbogbo nǹkan tó bá dáwọ́lé kò tún gbérí mọ́ o, kò tún ṣẹ mọ́ o. Ọwọ́ wa ni ó máa lékè, àwa la máa ṣẹ́gun wọn ní gbogbo ìgbà, tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre ìwòrìwò fún.